Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dẹ́sẹ̀ tí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn Kìrìsìtẹ́nì àti àwọn ènìyàn lórílẹ̀-èdè àgbáyé níbàámu pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter. Iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà IBEDC ni wọ́n ti ṣèlérí iná tó dúró déédé fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má fọ́ fún ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP sọ wípé àwọn ti ṣetán àtìlẹ́yìn fún un. Gómìnà ìpínlẹ̀ Zamfara ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tètè wá nǹkan ṣe sí àwọn àkànṣe iṣẹ́ èyí tí wọ́n patì ní ìpínlẹ̀ náà. Ìyàwó olóògbé olórin tàkasúfèé Mohbad, Ọmọ́wùmí, ló ti ké gbàjarè síta wípé àwọn èèyàn kan ló ti ń dúnkokò mọ́ òun àti ọmọ rẹ̀ Liam. Àwọn afurasí ajínigbé ni wọ́n ti ṣe ìkọlù sí ilé ìjọsìn kan ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n sì palẹ̀mọ́ àwọn olùjọ́sìn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè South Africa ní orí ti kó yọ níbi ìjàmbá ọkọ̀ èyí tó wáyé ní orílẹ̀-èdè náà. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹnìkan tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá Hervé Renard ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wò gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ènìyàn Kìrìsìtẹ́nì káàkiri orílẹ̀-èdè àgbáyé níbàámu bí wọ́n ṣe ń sàmì sí ayẹyẹ ọdún Easter ti ọdún yìí. Ó sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ àtẹ̀jáde èyí tí ó fi ojú léde láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Àjúrì Ngalele, wípé lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter yìí, kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn Kìrìsìtẹ́nì káàkiri orílẹ̀-èdè àgbáyé, kí wọ́n ṣe àmúlò ọdún náà dáadáa. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìwàásù nípa ti ìfara ẹni jìn àti ọ̀rọ̀ ìfẹ́ àti fífi ojú àánú wo ara wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mẹ́nuba ìfarajìn Jésù Kristi látàrí bó ṣe fi ara jìn sílẹ̀ láti kú fún ẹ̀ṣẹ̀ ọmọ aráyé. Ó tún ṣàpèjúwe wípé kí wọ́n mọ àwọn ẹ̀kọ́, kí wọ́n kẹ́kọ̀ọ́ látara àwọn ẹ̀kọ́ tó dìrọ̀ mọ́ ìtàn ìgbésí ayé Jésù Kristi gẹ́gẹ́ bí adarí tó dáa káàkiri nígbà ayé rẹ̀. Bákan náà ni ó rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àmúlò gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwà ìṣọ̀kan, àlàáfíà àti àwọn ohun mèremère tó lè mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi àkókò náà rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé sùúrù wọn lásìkò yìí ni yóò so èso rere láìpẹ́ láì jìnnà. Ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ tó ń rí sí iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, Ìbàdàn Electricity Distribution Company PLC, ni wọ́n ti ṣe ìlérí fún àwọn oníbàárà wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé iná mọ̀nàmọ́ná ni yóò máa dúró déédé lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde yìí tí ó fi ojú léde lónìí ọjọ́ Ẹtì Friday láti ọwọ́ ẹni tí ń ṣe adarí iléeṣẹ́ IBEDC, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kingsley Achife. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àwọn onímọ̀ ẹ̀rọ Wọn ni wọn yóò máa dúró dédé láti rí pé gbogbo nǹkan lọ dédé nípa ti iná mọ̀nàmọ́ná káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter. Bákan náà ni wọ́n fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn Kìrìsìtẹ́nì àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti sàmì sí ayẹyẹ ọdún Easter èyí tí yóò máa wáyé ní ọdún yìí. Àjífẹ́ wa tẹnumọ́ ọ̀rọ̀ ìwàásù nípa ti ìwà ìfẹ́, ìfaraẹnijìn àti ọ̀rọ̀ àtúntò káàkiri tó yẹ kí wọ́n ṣe àmúlò rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló rọ̀ wọ́n láti ní ìwà ìfẹ́, ìfífi ojú àánú wo ara wọn láti mú ìlọsíwájú bá orílẹ̀‐èdè Nàìjíríà. Ó tún sọ sí iwájú wípé kò ní sí ohun tó máa ṣe ségesège nípa ti iná mọ̀nàmọ́ná lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí. Ó wá tún fi àkókò náà rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n lọ ń jí àwọn ohun èròjà iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo irúfẹ́ ìwà yìí ló léwu láwùjọ gẹ́gẹ́ bí ìrírí tí òun ti rí lẹ́nu iṣẹ́ náà. Àṣìfè wàá rọ gbogbo àwọn tí ń ṣe àmúlò ojú pópó, àwọn bíi ọlọ́kọ̀ àti àwọn ọlọ́kadà, láti tẹ̀lé gbogbo àwọn òfin tó de ojú pópó. Bákan náà kí wọ́n sì máa mu ọtí tí wọ́n bá fẹ́ wa ọkọ̀. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má fọ́ fún ọ̀rọ̀ àtìlẹ́yìn èyí tí ó wáyé láti ẹnu ẹni tí ń ṣe igbákejì ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Àtíkù Abubakar àti àwọn ikọ̀ rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ní pé àwọn yóò máa jẹ́ olótìtọ́ àti wípé àwọn yóò ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Àbíyè Sekibo, ló ti fi ọjọ́ bọ̀ Thursday àná sọ níbi ìpàdé kan èyí tí alága àná fún ẹgbẹ́ òṣèlú PDP ìyẹn Uche Secondus tó léwájú fún. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ níbi tí wọ́n ti ṣe ìlérí àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi tí wọ́n ti ṣe ìpàdé pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers. Bákan náà ni àwọn ènìyàn jàǹkànjàǹkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP náà ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà. Níbẹ̀ ni wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti pagi ìkìlọ̀ fún gómìnà àná nípínlẹ̀ náà, ẹni tó ti di alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike, láti tọwọ́ ọmọ rẹ̀ bọ aṣọ kó má dàbàrú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò òṣèlú ní ìpínlẹ̀ Rivers. Níbi tí wọ́n ti wá ń fèsì sí ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP sọ, ẹni ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Rivers, Tony Okocha, ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn lẹ́nìí wípé ìwà tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP yìí wù yìí ló jẹ́ ohun tí ó ti pa òun lẹ́rìn-ín, torí Secondus àti àwọn ikọ̀ rẹ̀ ni wọ́n ti fi ìgbà kan rí bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò tí wọ́n ṣe ìpalẹ̀mọ́ fún ètò ìdìbò ọdún 2023 sí ipò aláṣẹ tó wáyé. Ó wá sọ eléyìí di mímọ̀ láti ṣe ìkìlọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn ará bí yìí ni wọn kò ṣe fi inú tán, kí ààrẹ Bọ́lá Tinubu kò ṣọ́ra ṣe fún ọ̀rọ̀ ẹnu wọn. Gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti jí gìrì sí píparí àwọn àkànṣe iṣẹ́ èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ omi tí ó mú iná wá tí ó wà ní ìpínlẹ̀ náà. Gómìnà Lawal ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó gba àlejò alákòóso fún ọ̀rọ̀ omi àti ìmọ́tótó àyíká, ọ̀jọ̀gbọ́n Joseph Talium, ní Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ó ṣe pàtàkì kí àwọn àkànṣe iṣẹ́ yìí kí wọ́n ní àṣeyọrí, kí àṣeyọrí kó dé bá wọn, pàápàá jùlọ nípa ti ọ̀rọ̀ omi, láti lè jẹ́ kí ìdàgbàsókè máa bá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe fi ojúléde lọ́jọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ náà, Suleiman Bala Idris, ló sọ di mímọ̀ wípé ìpàdé èyí tí ó ń wáyé ló dá lórí ọ̀rọ̀ àkànṣe iṣẹ́ omi ní ìpínlẹ̀ Rivers, èyí tí.
Gómìnà náà sì ṣe àfọ̀mọ́ àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ náà fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni gómìnà náà wá tẹnumọ́ ọ̀rọ̀ yìí láti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n yára sí àwọn àkànṣe iṣẹ́ yìí kí àṣeyọrí lè débá lásìkò. Ẹni tí ń ṣe ìyàwó olórin tàkasúfèé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, ìyàwó rẹ̀ Wùmí ló ti ké gbàjarè síta wípé àwọn èèyàn kan ni wọ́n ti ń dúnkokò mọ́ àti òun ọmọ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Liam, ọmọ èyí tó bí fún olóògbé Mohbad. Eléyìí ló tún wá fi rọ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn, pàápàá jùlọ ẹni tí ń ṣe bàbá olóògbé olórin náà Joseph Alọ́ba, wípé kó lọ sí ilé ẹjọ́ láti lọ gba ìwé àṣẹ wá tí ó bá fẹ́ kí àwọn ṣe àyẹ̀wò DNA fún ọmọ tí olóògbé náà fi sílẹ̀. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ pé ṣáájú ni bàbá Mohbad ìyẹn Joseph Alọ́ba ti rọ iléeṣẹ́ ọlọ́pàá láti fi ìwé pe Wùmí kí wọ́n sì béèrè àwọn ọ̀rọ̀ kankan lọ́wọ́ ẹ̀ nípa ti ikú ọmọ rẹ̀. Bákan náà kó sì jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún àyẹ̀wò èyí tí wọ́n pè ní DNA. Níbi ọ̀rọ̀ kan èyí tí Wùmí fi lórí ẹ̀rọ ayélujára Instagram, níbẹ̀ ló ti ké gbàjarè wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gba òun àti Liam, kí wọ́n fojú àánú wo àwọn látàrí pé àwọn kankan bíi ìdúkòkò ló ń lọ lọ́wọ́lọ́wọ́ nígbèsí ayé àwọn oní ìdúkòkò yìí ló ń wáyé lójoojúmọ́. Bákan náà ló sọ di mímọ̀ pé òmìnira kò sí fún àwọn mọ́, kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó ran àwọn lọ́wọ́. Wùmí sọ síwájú wípé òun kò lérò wípé bàbá Mohbad yóò máa wo irúfẹ́ ìwà yìí, wípé ṣáájú nígbà tí olóògbé náà wà láyé ni bàbá Mohbad ti ń pè fún kí àwọn lọ lóyún, ṣùgbọ́n nígbà tí àwọn tún lóyún tán ó tún ṣe bẹ́ẹ̀, ó tún yọ̀ mọ́ àwọn. Ohun ìyàlẹ́nu ló wá jẹ́ fún òun wípé ẹni tó sọ pé káwọn lọ lóyún ló tún wá ń béèrè fún àyẹ̀wò DNA báyìí. Ó sọ di mímọ̀ sí iwájú wípé bàbá Mohbad ní kó lọ sí ilé ẹjọ́ láti lọ gba ìwé àṣẹ wá láti ṣe àyẹ̀wò DNA fún Liam, torí pé òun fẹ́ dójú àti àwọn ọ̀tá àwọn lórí ọ̀rọ̀ DNA náà. Bákan náà lákòótán ló sọ di mímọ̀ wípé Mohbad, ọmọ olóògbé Mohbad ní kò ní ẹ̀rí àrídájú mọ́ nípa ti òmìnira bí àwọn ọmọ kéékèèké káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn afurasí ajínigbé ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí ilé ìjọsìn kan tí ó jẹ́ Celestial Church tó wà ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì ṣe ìpalẹ̀mọ́ àwọn olùjọsìn méjì tí orúkọ wọn ń jẹ́ Ọládàpọ̀ Ṣèyífúnmi àti Olúbòbóyè Abíọ́lá. Ẹni tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn léde wípé ìṣẹ̀lẹ̀ náà ni ó wáyé ní ilé ìjọsìn Celestial Church tó wà ní agbègbè Oríyanrìn Mòwe, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́bọ̀ Thursday. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Òdútọ́lá ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tí ó fi ojú léde lónìí. Ó ní àwọn afurasí náà ni wọ́n ṣe ìkọlù sí ilé ìjọsìn náà láti inú igbó tí wọ́n fi ara sin sí kí wọ́n tó ṣe ìpalẹ̀mọ́ fún àwọn olùjọsìn méjì yìí. Bákan náà ló sọ di mímọ̀ wípé wọn kò ní ìdánimọ̀ lásìkò tí wọ́n hùwà láabi yìí. Wọ́n ní àwọn olùjọ́sìn méjì ni wọ́n ti jí gbé lọ sí inú igbó kìjikìji èyí tí ó súnmọ́ àgbègbè ilé ìjọsìn náà. Bákan náà alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Alámùtú Abíọ́dún ló ti sọ di mímọ̀ wípé òun ti pàṣẹ ìgbésẹ̀ iṣẹ́ ìwádìí lójú ẹsẹ̀ láti rí pé wọ́n fi imú àwọn afurasí agbébọnrin náà kàtà òfin. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè South Africa Jacob Zuma ní orí ti kó yọ níbi ìjàmbá ọkọ̀ èyí tó wáyé lóru mọ́jú lẹ́yìn tí ọkọ̀ rẹ̀ tí ó lọ fi orí sọ ọkọ̀ kan èyí tí ó ń lọ jẹ́jẹ́ rẹ̀. Bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè náà fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé gẹ́lẹ́ ní lẹ́yìn wákàtí mélòó kan tí àjọ.
Elétò ìdìbò orílẹ̀-èdè náà gbé igi dínà Zuma láti má kópa níbi ètò ìdìbò gbogbogbò èyí tí ó fẹ́ wáyé lóṣù karùn-ún ọdún tí a wà yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé awakọ̀ èyí tí gómìnà ààrẹ àná wà níbẹ̀, òun ni ó fi orí sọ ọkọ̀ èyí tí ó kó ẹrù kan lọ ní agbègbè kan ní orílẹ̀-èdè South Africa. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ẹni tí ó wà ní ọkọ̀ tí wọ́n lọ fi orí sọ yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe bẹ́ẹ̀ ti fi ẹ̀sùn kàn wípé ìwàkuwà ni ó wà lọ́jọ́ tí à ń wí yìí. Zuma àti àwọn tí wọ́n jọ ń kó ọ̀wọ́ rìn ni wọ́n yọ kúrò nínú ìjàmbá ọkọ̀ náà láì fi ara pa, tí wọ́n sì gba ilé wọn lọ lọ́jọ́ tí à ń wí yìí. Lákòótán, ìròyìn eré ìdárayá. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ni wọ́n ti ń fìfẹ́ hàn láti yan ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Hervé Renard gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé Renard yìí ló sì jẹ́ akọ́nimọ̀ọ́gbá lọ́wọ́ yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀‐èdè France. Nígbà tí ọ̀rọ̀ náà tẹ̀ létí, gẹ́gẹ́ bí ìròyìn ti wá sọ di mímọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá yìí yóò máa fi ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France, ìyẹn agbo ti àwọn obìnrin, sílẹ̀ ní ìparí ìdíje Olympic. Renard yìí ló ti sọ di mímọ̀ wípé òun ti fi tó àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè France létí wípé òun yóò máa fi wọ́n lẹ̀ ní parí ìdíje Olympic. Nígbà tí ó sọ di mímọ̀ sí iwájú wípé ohun tó wà nínú ọkàn wọn òun ni pé òun fẹ́ bá wọn dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026 nípa ti àwọn ọkùnrin, ṣùgbọ́n kò sí àǹfààní fún òun mọ́ báyìí gẹ́gẹ́ bí òun ti ṣe wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè náà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé òun lérò láti mú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè France dé ìpele ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé fún ìgbà kẹta. Báyìí ìròyìn tí wá sọ di mímọ̀ wípé Renard yìí ló ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zambia, Ivory Coast, kó tó fi iṣẹ́ náà sílẹ̀. Ní báyìí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá ń fi ìfẹ́ hàn láti mú akọ́nimọ̀ọ́gbá náà wọlé gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ lẹ́yìn Kristi káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè àgbáyé láti sàmì sí ayẹyẹ ọdún Easter. Ìgbìmọ̀ ìṣàkóso tó ń rí sí ilé-iṣẹ́ tí ń pín iná mọ̀nàmọ́ná ká lórílẹ̀‐èdè Nàìjíríà IBEDC ni wọ́n ti ṣe ìlérí wípé iná ni yóò máa dúró déédéé lásìkò pọ̀pọ̀ ṣìṣì ọdún Easter. Ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má fọ́ fún ọ̀rọ̀ àtìlẹ́yìn èyí tí ẹgbẹ́ òṣèlú PDP èyí tí wọ́n sọ. Gómìnà ìpínlẹ̀ Zamfara ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti jí gìrì sí àkànṣe iṣẹ́ tó níṣe pẹ̀lú ọ̀rọ̀ omi ní ìpínlẹ̀ náà. Ìyàwó olórin tó ti di olóògbé Mohbad, ìyàwó rẹ̀ Wùmí ló ti ké gbàjarè wípé àwọn èèyàn kan ni wọ́n ti ń dúnkokò mọ́ òun àti ọmọ rẹ̀ Liam. Àwọn afurasí ajínigbé ni wọ́n ti ṣe ìkọlù sí ilé ìjọsìn kan ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n sì ṣe ìpalẹ̀mọ́ àwọn olùjọ́sìn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ àná lórílẹ̀‐èdè South Africa lórí ti kó yọ níbi ìjàmbá ọkọ̀ èyí tó wáyé ní agbègbè kan ní orílẹ̀‐èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi ojú ẹ̀gbẹ́ kan wo akọ́nimọ̀ọ́gbá ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Hervé Renard gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.